Ní Yorùbá ló ní àṣà, Yorùbá ló ní ìṣe, kò sì yàtọ̀ ní ìlú Ajé. Àwọn ọmọ afi àṣà dárà, àwọn ọmọ afàṣà jẹun. Gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire bí, òfì, àdìrẹ, sányán, àrán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, òun ni wọ́n ń wọ̀ ní ìlú Ajé bí aṣọ. Lẹ́yìn ìgbà díẹ̀, àwọn ajẹ́lẹ̀ òyìnbó aláwọ̀ funfun wá sí ìlú Ajé.
Tí wọ́n sì fi aṣọ àti ìmúra àwọn òyìnbó aláwọ̀ funfun gba aṣọ tiwa lọ́wọ́ wa. Wọ́n fi búrẹ́dì dípò iṣu, wọ́n fi ẹ̀gbà ọrùn rọ́pò ìlẹ̀kẹ̀, wọ́n fi òróró pààrọ̀ epo pupa. Wọ́n ní inú òkùnkùn la wà, wọ́n ní ojú wa ò là, tí wọ́n sì ti ìdàgbàsókè ọmọ káàárọ̀ oòjíire sí igbó. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní a kì í dàgbà sí ohun tí a ò mọ̀. Àṣé ìgbìmọ̀ ìkà ni wọ́n ní fún wọn ní ìlú Ajé. Láìpẹ́, ìlú Ajé ò rí ajé jẹun mọ́ torí gbogbo ohun àmúṣagbára ọrọ̀ ajé wọn ni wọ́n ti gbà lọ lọ́wọ́ wọn lẹ́yìn ọ̀rẹyìn. Àwọn ará ìlú Ajé ṣe àpérò láti mọ ohun tí ó fa àìtẹ̀síwájú ètò ọrọ̀ ajé yìí. Nínú àpérò àti àjọ ìrònú yìí ni wọ́n ti rí i wípé gbogbo àwọn ohun ìṣẹ̀ǹbáyé bíi àwọn iṣẹ́ ọnà àti àwọn iṣẹ́ abínibí wa tí a pàtì, òun ni ó ṣe okùnfà ìfàtẹ̀tẹ̀ ọrọ̀ ajé ní ìlú Ajé. Wọ́n sì pinnu láti padà sí ìdí iṣẹ́ abínibí wọn. Ẹ káàbọ̀ sí ìlú Ajé.
Ẹ kú ọjà o, ẹ kú ọjà o, sájé wá o, ẹ kú àtàárọ̀ o. Kábíyèsí ọba wa nílùú Ajé tìlú Ajé ló rán mi sí yín o. Bàbá ní kí n ṣe yín pẹ̀lẹ́, wọ́n ní kí n kí yín nínú ọjà yìí, wọ́n ní kí n wá béèrè lọ́wọ́ yín pé kí ló dé tí olúkúlùkù yín tẹ́ ẹ kọ àkàrà ojúde yín sílẹ̀, tí gbogbo wa sì mọ̀ pé bàkàrà ò bá tà, ẹlẹ́wà náà ò lè tà, ẹlẹ́wà ò bá sì tà, gbogbo wa la sáà mọ̀ pé gbogbo wa ò nílò, tí gbogbo wa ò bá sì lówó lọ́wọ́, bí nǹkan ṣe ń rí náà. Kábíyèsí, wọ́n ní kí n ṣàlàyé fún yín pé ilé fà á ló dífá fún gbogbo tí ń ṣẹlẹ̀ nínú àbáwá yìí.
Ó ti ọba àìsọ̀rọ̀ yọ̀rọ̀ ló pélé ìdí àkọ́kọ́. Tó bá ti rí gan-an, òun ló sọ fún wa. Yàmọ̀.
Ẹ ṣeun. Ṣé bí gbogbo wa la mọ̀ pé ohun gbogbo tó ń ṣe ti àṣà àti ìṣe wa, òun ni mo fi wé àkàrà. Ohun gbogbo tó ń ṣe ti ìbílẹ̀ wa, òun ni mo fi wé ẹ̀wà. A sì mọ̀ pé